لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الجيلاني سيرا وحالا؟ Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́túnlọ́tún la kọlu bọ́sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ́n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọlá, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ fónílé pẹ́ lálejò, lọ́mọdé pẹ́ lágbà, ẹ̀ wá nǹkan fìdílé.
Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà tí ẹ bá ti ń gbọ́ wá. A kí yín pé ẹ kú ọjọ́ méjì jọ mẹ́ta o. Ṣàlàáfíà lẹwà, gbogbo ilé ń kọ́. Ẹ yóò sọ pé a tún yọjú sí yín kúlẹ̀ ní àsìkò yìí. Gbogbo wa náà la gbọ́ pé ìdájọ́ Dr. Abdulrahman Adédoyin, ẹni tó ní ilé ìtura Hilton tó wà ní Ilé Ifẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n ti pa orúkọ òtẹ́ẹ̀lì náà dà, ṣùgbọ́n àwọn ìgbẹ́jọ́ tó wáyé àtàwọn nǹkan tí wọ́n bá bọ̀ àti bí gbogbo àwọn ìrìn yẹn bó ṣe jẹ́, ẹ lè ti gbọ́ tẹ́lẹ̀ kẹ́ má gbọ́ tán, tàbí kẹ́ má tiẹ̀ tí ì gbọ́ rárá, tàbí kẹ́ ẹ gbọ́ kó jẹ́ pé kò ṣe bó ṣe rí òun lẹ ṣe gbọ́. Òun náà la fi rò pé ká gbé nǹkan kan lẹ̀ láti lè ṣàlàyé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún fún yín. Tó ọ̀dà mùsẹ̀lẹ̀, ẹ káwọn ará lé kó tó di pé a tara bọ̀ ètò finally.
Ètò nu. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ bá ṣe máa ń kí yín láti bí, nítorí pé àárọ̀ ẹlòmíì ọ̀sán ni lọ́dọ̀ tiwa. Ẹ ṣe àkínṣe dáadáa la bá yín. Èmi ọ̀rẹ́ yín, ọmọ yín, Sterling Olúbùnmi ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ pọ̀ díẹ̀. Tí n bá sọ fún yín pé ọ̀rọ̀ pọ̀, ó pọ̀ ni. Ṣáájú gbogbo, Quadri Hamzat òun ló kọ mi. Wọ́n ní àwọn wàhálà kan ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Adédoyin. Wọ́n ní gọ́ngọ́ sọ láàrin àwọn agbẹjọ́rò níbi ìgbẹ́jọ́ ikú Timothy Adégòkè ọ̀hún. Ṣùgbọ́n wọ́n ní òṣìṣẹ́ kan ń bẹ ní ilé ìtura Hilton tó sọ̀rọ̀ nílé ẹjọ́ nípa ohun tó mọ̀ lórí ikú Timothy Adégòkè. Ìròyìn wà lọ́wọ́ sàlẹ̀ tó bẹ́ sínú ẹ̀gìjà wípé ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ padà ní ilé ẹjọ́ gíga ìlú Òṣogbo tó kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́bọ̀ Thursday. Wọ́n ní láti ṣe àwárí ikú tó pa Timothy Adégòkè, pé orí ẹ̀ náà ni wọ́n ṣì wà. Ṣe mọ̀ pé bí iná ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kan náà. Ìyẹn 20 ọdún sì rèé. Wọ́n ní ó tún máa ń jóni lọ́wọ́ látàrí pé tó bá ti ń gbóná, tó bá gbóná, ó máa ń jóni lọ́wọ́ ni. Wọ́n ní tẹ́ bá gbàgbé o, gbogbo ẹ̀yin alára wa, Timothy Adégòkè òun ni akẹ́kọ̀ọ́ fásitì OAU tó ń gboyè kún oyè, tó dẹ̀ kú sí ilé ìtura Hilton nílùú Ilé-Ifẹ̀ lásìkò tí ó sunbẹ̀ mọ́júmọ́. Níbi ìgbẹ́jọ́ tó wá wáyé náà, ó ní ọ̀kan lára àwọn afurasí ló ti sọ pé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun o. Ọkùnrin tá à ń sọ yìí ni wọ́n ń pè ní Kazeem Oyètúndé. Wọ́n lòun náà jẹ́ ọ̀kan lára òṣìṣẹ́ ilé ìtura Hilton mẹ́ta tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gbé òkú Adégòkè lọ sínú igbó. Afurasí náà ní òun kò mọ nǹkan kan, òun kò sì mọ̀ nípa bí fóònù, laptop àtàwọn ẹrù Timothy Adégòkè bó ṣe di àwátì, tàbí pé òun ò mọ ibi tí wọ́n wà o. Ẹ jẹ́ kó mu láti bẹ̀yẹn náà, torí pé ìròyìn wà lọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n ní ìkan lára àwọn Afurasí, orúkọ ọkùnrin yẹn ń jẹ́ Kazeem Oyetunde. Òun náà jẹ́ kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura mẹ́ta tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n jọ gbé òkú Timothy lọ sínú igbó. Ọ̀rọ̀ ló ń wá ń sọ sí pé òun ò jẹ̀bi àwọn ẹ̀sùn tó fi kàn wọ́n. Afurasí náà ní òun kò mọ̀ nǹkan kan nípa fóònù, laptop àtàwọn ẹrù Timothy míì bó ṣe dàwátì.
Ẹ ṣe, olóòtú.
Kí la lè sọ pé ó fà á tó fi jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́ láti àìmọye ọjọ́ ó ti wá lè sọ pé òun ò jẹ̀bi ẹ̀sùn báyìí?
Ah, olóòtú, ẹ ṣe. Lákọ̀ọ́kọ́, tí wọ́n bá béèrè lọ́wọ́ èèyàn náà nílé ẹjọ́, nǹkan tó máa kọ́kọ́ ń sọ náà ni pé àwọn ò jẹ̀bi. Wọ́n máa ní nítorí pé àwọn ní àlàyé tí àwọn fẹ́ ṣe. Ṣùgbọ́n kó tẹ̀ tó di pé a tẹra bọ ìbéèrè tẹ́ ẹ sọ yẹn, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa pé kí ni wọ́n dé tí wọ́n fi change orúkọ ilé ìtura náà.
Ok, ẹ kọ́ fẹ́ lọ sórúkọ sórí orúkọ tí wọ́n change.
Fẹ́ lọ síbi Bí orúkọ tí wọ́n change, kí ni reason tí wọ́n ṣe sí rí pé èèyàn burúkú ni máa yìí? Because ní àsìkò tí ẹjọ́ wà nílé ìgbẹ́jọ́, nílé ẹjọ́ lọ́wọ́ ni ẹ wá rò pé òkè kí lẹ lè ṣe o. The next thing ni pé ẹ̀yin tó jẹ́ pé hotel yẹn number one, ṣé ó yẹ kí hotel yẹn gan ṣì máa function right now? Ṣé mo pé àwọn nǹkan tá a máa ń sọ nìyẹn nípa òfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ipe ẹni tó bá jẹ́ pé hotel, ká ní pé hotel kan tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, pé ẹni tó ní hotel kò kí ń ṣe ẹnìkan tó lówó lọ́wọ́ tó ní connection, títí tí wọ́n máa fi ṣe case yẹn, wọ́n máa ti hotel yẹn pa ni. And on the norms, hotel tí èèyàn kú sí, ṣó yẹ kó máa function nígbà tí case ṣì wà nílé ẹjọ́, tí wọ́n tiẹ̀ tí ìdájọ́ pé òkè o, ẹ jàre o tàbí ẹ jẹ̀bi o? This same hotel náà lèèyàn kú sí tó yẹ pé ẹ jẹ́ kí àwọn ará ilé ẹ̀ wá gbé òkú ẹ̀ nínú hotel yẹn, tí ẹ̀yin fi wá lọ gbé òkú ẹ̀, tẹ́ fi lọ gbé lọ sínú igbó tẹ́ lọ sí, tó fi di pé gbogbo àwọn fóònù àti laptop àti gbogbo nǹkan gan tó kó wá sínú hotel yẹn, ìlú bòmíì náà ni wọ́n ti lọ rí. Wọ́n track fóònù ẹ̀ tó fi lọ rí níbì kan ni, bóyá ìròyìn yẹn sì máa débẹ̀. Ẹ mọ̀ gbogbo kinní yẹn, ṣó wá yẹ kí wọ́n sáré lọ change? Tí ò bá ń jẹ́ pé èèyàn burúkú ni máa Adédoyin yẹn, ṣó yẹ kó sáré lọ change orúkọ hotel?
Torí tá a gbọ́ ni pé wọ́n ti pààrọ̀ orúkọ hotel, Bóyá Excellent Hotel àbí nǹkan.
Wọ́n ti pààrọ̀ orúkọ. Imagine.
Wọ́n ṣàna ti change ẹ̀ kúrò ní Hilton.
ní Hilton, Nítorí pé ẹnu ń kun Hilton. Òun ni mo sọ pé kò yẹ kí hotel wọn wá wò pé òkè ẹni tó bá fẹ́ lodge hotel yẹn, ṣe pé orúkọ yẹn ti bàjẹ́ already, gbogbo ayé ló ti gbọ́ pé hotel kan wà nífẹ̀ẹ́ o tó ń jẹ́ Hilton o. So tí èèyàn bá fẹ́ lodge síbẹ̀, tó bá ti wá rí i pé Excellent àbí kinní kan ló tún jẹ́, kò ń jẹ́ Hilton, á ti wọbẹ̀.
Especially fáwọn tí ò bá mọ ibẹ̀ tẹ́lẹ̀.
Tí wọ́n bá mọ ibẹ̀ tẹ́lẹ̀, ẹ̀hẹ́, so á ti wọbẹ̀.
Hilton làwọn máa wá kiri pé wọ́n ní káwọn máa wọ̀.
La máa Kọ́ máa wọ̀. Ó dẹ̀ orúkọ mi ló ń jẹ́ nísìn. Ṣe rí i pé èèyàn bú gbogbo wa máa yẹn irú nǹkan bẹ́ẹ̀ Kí ló lè fà á?
N tẹ́ ń sọ ni pé kí ló lè fa títí orúkọ? Kí ni wọ́n rò débẹ̀?
So ṣe pé kíní yẹn ó rúyàn lójú. Ìyẹn lákọ̀ọ́kọ́, ìyẹn nípa tibẹ̀. Ìkejì ni wípé mo sure wípé kì í ṣe staff mẹ́ta tí wọ́n fi ẹ̀sùn kàn yìí péré ló wà ní hotel yẹn, because hotel yẹn is a five star hotel ni, kò kì í ṣe àwọn hotel kwẹ́kwẹ́kwẹ́.
Pẹ́pẹ́pẹ́.
Hotel kwẹ́kwẹ́kwẹ́ gan, wọ́n á ṣà ní staff márùn-ún. So ó mì kí ló dé tó fi wá jẹ́ wípé àwọn mẹ́ta yìí tí wọ́n ní wọ́n fi ẹ̀sùn kàn yìí, torí láwọn ò jẹ̀bi nísìnyí o, wọn ò tí ready láti sòótọ́. Ṣe ti understand? Wọ́n láwọn ò jẹ̀bi ẹ̀sùn tó fi kan àwọn, ṣùgbọ́n ká sì máa wo ibi tí ẹjọ́ máa lọ. Ṣùgbọ́n nǹkan kan ló dá mi lójú ni wípé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kò lè lọ lásán o, nítorí gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, wọ́n lè fi pé bóyá àwọn ṣe àṣepamọ́ o. Kò sáṣepamọ́ kankan, kò sáṣegbé níbẹ̀. Béèyàn bá tẹ̀ ṣàṣepamọ́, kò sáṣegbé nílé ayé yìí. Ṣe ti understand?
Ó yé mi.
So bí èèyàn bá rò pé òkè o, àti pé wọ́n change orúkọ hotel, àti pé àwọn kan sọ pé wọ́n mọ̀ nípẹ̀, àti pé bóyá wọ́n tiẹ̀ fẹ́ dojú ẹjọ́ bolẹ̀, àti nǹkan kí nǹkan tó wù kan ṣe, kò sẹ́ni tó kọjá mímú Ọlọ́run. Ẹni tọ́lọ́run ò bá lè mú, kò tí ì dá.
Now, wọ́n wá ní lára àwọn nǹkan míì tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, wọ́n ní àwọn agbẹjọ́rò, wọ́n ní wọ́n fẹ́ẹ́ lè bára wọn jà torí pé wọ́n ta òun síra wọn gan lórí wípé agbẹjọ́rò àwọn tí wọ́n fẹ̀sùn kàn, ìyẹn tàwọn Adédoyin, agbẹjọ́rò wọn, wọ́n ní nígbà tó di àárín kan ló bá yarí wípé kí la tiẹ̀ ń sọ gan, pé Fẹ́mi Fálànà o, wọ́n ní kò láṣẹ, kò níwèé àṣẹ láti wá ṣojú ìjọba nínú ẹjọ́ náà. Ìròyìn ọ̀hún sọ pé Bákan náà, níbi ìgbẹ́jọ́ náà ní àwọn agbẹjọ́rò tó ti ta sí ara wọn lórí bóyá agbẹjọ́rò tó jẹ́ ti ẹbí olóògbé, ìyẹn Fẹ́mi Fálànà, wọ́n ní bóyá ó ní àṣẹ láti ṣojú ìjọba nínú ẹjọ́ náà. Wọ́n láríyànjiyàn yìí òun ló kọ́kọ́ ṣẹlẹ̀ tí wọ́n kọ́kọ́ ti fà lọ́wọ́ ìbẹ̀rẹ̀ wípé kò láṣẹṣẹ níbi ìgbẹ́jọ́ láàrin Fẹ́mi Fálànà àti agbẹjọ́rò fún àwọn olùjẹ́jọ́ náà. Nínú àlàyé tó wá ṣe fún ilé ẹjọ́, ìyẹn amòfin Fẹ́mi Fálànà, ó sọ pé ní tòun tòun, ó lóun ní àṣẹ láti ṣe ẹjọ́ náà. Ó wáá fi kún pé òun yóò mú ìwé ẹjọ́, ìwé tó fóun ní àṣẹ láti lè ṣẹjọ́ náà lọ́jọ́ tí wọ́n bá tó sún ìgbẹ́jọ́ sí. Ó lóun ó mú ìwé náà wá. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, ìròyìn ló sọ bẹ́ẹ̀, ó ní inú oṣù kẹrin ọdún 2022 tá a wà yìí ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kéde pé àwọn ti fún Fẹ́mi Fálànà ní ìwé àṣẹ láti ṣojú ìdílé olóògbé nínú ìgbẹ́jọ́ náà. Ẹlẹ́rìí mìíràn tí ó yẹ kí wọ́n pè ní ọ̀kan lára àwọn agbẹjọ́rò, ṣùgbọ́n tí kò dé sí ilé ẹjọ́ títí tí ìgbẹ́jọ́ fi parí nítorí pé òun ó rin ìrìn àjò bọ̀ láti ìpínlẹ̀ Èkó. Ṣẹ̀wárí ẹni tó jẹ́ onídàájọ́ Adépèlé Òjó, ó sì ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 16 oṣù kejìlá. Ọjọ́ 16 tá à ń sọ yìí, ọ̀la náà ni.
Ṣe rí i pé gbogbo eléyìí táwọn agbẹjọ́rò ń sọ yẹn, wọ́n fẹ́ fi buy time ni. Etí wọn ò di, ojú wọn ò dẹ̀ fọ́.
Nígbà yẹn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kéde pé àwọn ti fún Fẹ́mi Fálànà ní.
Ní pé Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn gan mọ̀, ṣe bí lawyers làwọn, àwọn náà mọ̀, amòfin làwọn náà, wọ́n mọ̀ pé Fẹ́mi Fálànà ò lè ṣàyà gbangba láì ní ìwé tó fẹ́ fi ṣe mọ̀. Wọ́n kàn fi gbogbo kinní yẹn fẹ́ máa cause distraction tàbí pé kán lè fi máa buy time kí wọ́n lè máa sún ìgbẹ́jọ́ yẹn síwájú so that gbogbo rubbish tí wọ́n fẹ́ ṣe láàárín yẹn, wọ́n á lè máa ṣe. Ó normal pẹ̀lú àwọn lawyers. Ṣe pé wọ́n ní wọ́n ń bára wọn jà tó ń ta òun síra wọn yẹn, kí gbogbo ẹ̀ lè máa falẹ̀ ni. Wọ́n fi ń ra àkókò ni kí gbogbo ẹ̀ lè máa falẹ̀ so that tó bá máa ní ẹni tó ń sì máa bá sọ̀rọ̀ tàbí tó bá máa sọ pé ibi tó bá máa run mọ́, kán lè ráyè run mọ́. Ṣùgbọ́n àwọn ẹjọ́ kan wà tó yẹ pé kò sí bẹ́ẹ̀ ṣe fífalẹ̀ tó, òótọ́ ti hàn kedere tí wọ́n bá ti lè ní àwọn ẹ̀rí tó péye. Irú ẹlẹ́rìí tán ló ń bọ̀ yẹn nísìnyí báyìí, ṣebí ọjọ́ kejì ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́ náà ni tí wọ́n tún pẹjọ́ sí ni, which is ọ̀la. Ok, ẹni yẹn bí ó ṣe dé meet up lẹ́ni, wọ́n á ṣàpè lọ́la, òun náà wá sọ èyí tí ojú ẹ̀ bá rí níbẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí. Ṣùgbọ́n pé Fẹ́mi Fálànà ò ní kí náà pè yẹn, gbogbo alágbọ́n tàdéríkà nígbà tí Ọ̀ṣun tí gọ́ọ̀mẹ̀ntì Ọ̀ṣun fún Fẹ́mi Fálànà ní go ahead, tọ́lẹ̀ fún ní written kinní pé ok, o lè ṣe ojú àwọn people yìí. So they just want to frustrate him out of gbogbo ẹ̀, but kò sí kankan. Ẹni yẹn ti make up mind ẹ̀ kó tó. Òun náà lọ́ọ̀yà 20 ọdún ni, agbẹjọ́rò 30 ọdún ni, kò kí ń ṣe agbẹjọ́rò ọmọ kékeré àná tó máa ṣe dún mọ̀ọ́rù mọ̀ọ́rù kankan mọ́. So ìyẹn jẹ́ kí ọkàn àwọn aráàlú balẹ̀ àti àwọn tó ń tẹ everybody tó bá mọ Fẹ́mi Fálànà á mọ̀ pé yes, irú kan báyìí kò ṣẹ̀ṣẹ̀ máa rírú ẹ̀ pé bóyá wọ́n ń sọ oríṣiríṣi yẹn. Ṣùgbọ́n gbogbo nǹkan ó ti wà, òun ló fi jẹ́ pé ẹni tó bá ti mọ òfin, àwọn lọ́ọ̀yà yẹn náà kúkú mọ òfin, àwọn yẹn, àwọn lọ́ọ̀yà tàwọn Adédoyin ni o.
Pé àwọn náà mọ òfin.
Wọ́n mọ̀ ebi iṣẹ́ oúnjẹ wọn ní ibi.
Tọ́lọ́pọ̀lọpọ̀ èèyàn sọ pé àbí wọn mọ òfin tiwọn ni.
Wọ́n mọ̀, àwọn náà kúkú mọ̀.
Nítorí tí ẹ bá mọ̀ òfin.
Ṣùgbọ́n nǹkan tí everybody máa jẹ náà yẹn, nǹkan téèyàn bá máa jẹ ńgbà míì kì í jẹ́ kéèyàn gbọ́n, á jẹ́ kéèyàn máa ṣe bí ọ̀dẹ̀.
Olúwa rẹ̀ àfẹ́ defend àwọn.
So àwọn ti gbowó iṣẹ́, owó kan táwọn gbà nìyẹn, so wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe é dáadáa. Tó bá jẹ́ pé àwọn náà ni wọ́n gbà ní agbẹjọ́rò fún family Adégòkè, báwọn náà ṣe máa ṣe náà nìyẹn.
Timothy. Bá ṣe
So iṣẹ́ tiwọn náà ló ń ṣe. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, wọ́n sì máa ṣiṣẹ́ owó tí wọ́n gbà.
Wọ́n wá ní ẹ má jẹ́ àgbàgbé kinní kan lọ́wọ́ ìsàlẹ̀ ni ìròyìn fi sí. Ó ní ẹ jẹ́ ká kọ́kọ́ ránra wa létí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ̀yìn níbi ìgbẹ́jọ́ tó kọjá. Ìtàn fẹ́ fàyọ, wọ́n fẹ́ fi wo ilé tí ń bẹ ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní ẹ jẹ́ á gbé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn wò níbi àwọn ìgbẹ́jọ́ tó ti kọjá. Yàtọ̀ sí ọ̀gá ọlọ́pàá níbi ìgbẹ́jọ́ náà, afurasí kan tó jẹ́ òṣìṣẹ́ ilé ìtura náà, arábìnrin Adédèjì Adéṣọlá, Wọ́n ní ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, ìyẹn níbi àwọn ìgbẹ́jọ́ tó ti kọjá nìyẹn. Ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lórí bí olùdásílẹ̀ ilé ìtura náà bó ṣe ní kóun sọ fún àwọn ọlọ́pàá pé Timothy Adégòkè kò wá sí ilé ìtura náà, pé ẹni tó ní ilé ìtura, ìyẹn Dr. Ramon, bí ó ṣe sọ fún Adédèjì Adésọlá wípé kóun sọ fáwọn ọlọ́pàá wípé Timothy ò wá sí ilé ìtura náà lọ́jọ́ tó dé síbẹ̀, pé kóun ní kò wá. Adésọlá ó sọ fún adájọ́ pé Dr. Ramon Adédoyin àti ọmọ rẹ̀ tó ń jẹ́ Rohim tí wọ́n rí mọ́, wípé wọ́n pe òun wá sí ilé wọn tí wọ́n ń gbé, wọ́n sì sọ pé kóun jọ̀ọ́ kóun sọ fún àwọn ọlọ́pàá wípé Timothy Adégòkè kò dé sí ilé ìtura àwọn rárá àti rárá.
Abẹ́ máa rí nǹkan.
Ó ní wọ́n kọ́ òun pé kóun sọ bẹ́ẹ̀. Èmi pẹ̀lú Rohim Adédoyin tọ́jú ọmọ Dr. Ramon ní a jọ wọlé láti lọ bá Dr. Ramon Adédoyin nínú ilé wọn. Níbẹ̀ ni dókítà ti sọ pé ṣé mo lè sọ fún àwọn ọlọ́pàá pé olóògbé Timothy Adégòkè kò sùn ilé ìtura Hilton Honor ní ọjọ́ tá à ń wí yìí. Wọ́n béèrè bóyá mo gba owó sínú àkáǹtì báńkì tèmi tó jẹ́ ti UBA tèmi tí kì í ṣe ti iléeṣẹ́. Mo dẹ̀ sọ fún wọn pé bẹ́ẹ̀ ni. Wọ́n ní lẹ́ẹ̀kan sí i, ṣé mo lè sọ fún àwọn ọlọ́pàá pé Timothy Adégòkè kò sùn ilé ìtura náà àti pé mi ò gbọ́dọ̀ dárúkọ àwọn alákòóso ilé ìtura hòtẹ́ẹ̀lì tá à ń sọ yìí fún àwọn ọlọ́pàá rárá? Ó tẹ̀síwájú pé Dr. Ramon Adédoyin ní àwọn ò bá fi owó sínú báńkì mi, pé wọ́n bá fóun lówó sínú báńkì òun, ṣùgbọ́n àwọn ọlọ́pàá yóò mọ̀. Wọ́n ní kí èmi àti agbẹjọ́rò wọn ká lọ bá àwọn ọlọ́pàá ní ilé ìtura wọn, ìyẹn Hilton Hotel Honor, lọ́jọ́ tá à ń sọ yìí. Àwọn wo ni afurasí tí ìgbẹ́jọ́ ikú Adégòkè kàn? Ká tó lọ síbẹ̀, lára àwọn ìgbẹ́jọ́ tó ti wáyé sẹ́yìn àtọ̀rọ̀ tọmọbìnrin yẹn sọ, kí lẹ ní sọ̀npa ẹ̀?
Lákọ̀ọ́kọ́, kí ni reason tí wọ́n fi máa sọ wípé kí arábìnrin yẹn má sọ wípé Timothy lodge sí hòtẹ́ẹ̀lì yẹn? Kí ni reason tí wọ́n fi sọ wípé àwọn fẹ́ fún ní owó? Owó kíni? Kí ni reason tó fi sọ pé ọlọ́pàá máa mọ̀ kíni? Ṣe ti rí ìbéèrè mẹ́ta tí mo béèrè
Ó yé mi, ẹ ṣe béèrè, ó yé mi.
Àkọ́kọ́, ẹ pè èèyàn, ok, èèyàn kú sí hòtẹ́ẹ̀lì. A ti sọ lórí ètò yìí náà rí ní ìtàṣe nípa ẹ̀ pé èèyàn lè kú sí anywhere, nítorí pé gbogbo wa náà la máa kú. Àmọ́ bí tá a máa kú sí tó máa ká wa mọ́, àdẹ̀mọ́rú ikú tó máa pa wá, kọ́lọ́ọ̀ má jà á kúkú burúkú. Bọ́tẹ̀ ṣe máa sọ pé kò sí ikú tó dáa, ṣùgbọ́n àwọn ikú kan wà tẹ́ pé tó bá káyàn mọ́nu yàrá, ó better ju kí iná jéèyàn tàbí kómi gbéyàn lọ. Which is pé anybody ṣe rí life yìí tá à ń gbé káàkiri, anytime ló lè drop, anytime ló lè fi wá sílẹ̀. Èèyàn, mo ti rẹ́ni tó wa mọ́tò rí tó park tó dẹ̀ kú sórí steering, which means pé anytime lèèyàn lè kú, anywhere lèèyàn dẹ̀ lè kú sí. Kí wá ló fi jẹ́ wípé èèyàn kú sí hòtẹ́ẹ̀lì yín, ẹ kígbe ìbò sí, ẹ pọlọ́pàá kẹ́ni ha, ẹ jọ̀ọ́, emergency rèé, nǹkan báyìí ló ṣẹlẹ̀, kán rush òkú ẹni yẹn, kán rush ẹ lọ sí hospital. Nígbà tí wọ́n bá gbé ẹni yẹn dé hospital, ok, ó lè jẹ́ brought in dead. Ok, láti save yín, ẹ kúkú lówó, ẹ kì í ṣe tálákà, ẹ lówó tẹlẹ fi sọ pé ok, ah, to save my name, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe autopsy, irú ikú wo ló pa arákùnrin yìí? Kán wá ṣe autopsy ikú ẹ̀, kán rí i pé Ilé ìṣàwọn dúdú, àwọn èèyàn máa sọ wá lẹ́nu.
Ẹ ṣàánú, ilé ìtura wa ló kú sí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èló lẹ fẹ́ ṣe autopsy? Ó dá, ẹ gba owó, ẹ bá mi ṣe autopsy ẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ tó máa ṣe gbogbo yẹn, hospital tẹ́ ẹ gbé lọ yẹn, ó yẹ kẹ́ ẹ mú fóònù ẹ̀, kẹ́ ẹ pe àwọn aráalé ẹ̀.
Kò ní jẹ́ pé fóònù ẹ̀ dá wa tí wọ́n ṣe lọ gẹ̀ẹ́tì àti laptop.
Kò ní jẹ́ pé fóònù ẹ̀, laptop ẹ̀, ó ṣe ń track ẹ̀ láti fi lọ gbà ní ìlú kan nínú gbòòbí kan. Ṣẹ́ni pé gbogbo ẹ̀ ti sá wọnú ara, gbogbo ẹ̀, ẹ̀kọ́ ti fojú mímu hàn. Ṣùgbọ́n a kàn ń tẹ̀lé òfin, adájọ́ kàn ń tẹ̀lé òfin láti ṣe àwọn ìwádìí pé Ṣùgbọ́n ṣe mọ̀ pé láyé ìgbà táwa kékeré, tá bá ti tó bá béèrè, àwọn àgbàlagbà bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa, tá bá ti ń parọ́, Nínú àlàyé tá à ń ṣe náà ti máa sọ pé wọ́n ti get pé irọ́ ló ń pa because ọ̀rọ̀ yẹn kò ní straight.
At least ọ̀rọ̀ tó fi sọ ni wọ́n kàn ń tẹ̀lé. Wọ́n ti máa mọ̀. Ọ̀rọ̀ yẹn ò Kò ní straight.
Á ní bí wàá ṣe sọ, ẹ rí i pé ọ̀rọ̀ máa yìí kò straight.
Nígbà tí kíní kan
Ní ẹ̀hẹ́n, tó bá ti ń sọ bálabàlà yẹn náà ti máa ka ẹ pé irọ́ ló ń pa. Ṣé mo gbogbo wa náà à kì í ṣọ̀dẹ̀.
Adájọ́ náà kò ṣe pé bóyá ọ̀rọ̀ kọ́ náà ti wà ibẹ̀ lọ kọ́ school ni.
Adájọ́ náà kì í ṣe pé Ẹ̀hẹ́. Ok, kí wàá ní nǹkan tá a fẹ́ fàyọ ni pé ẹ̀yàn wá kú nìyẹn, ẹ̀ wá tún ké gbàjarè sáwọn aráalé ẹ̀, kẹ́ ẹ mú fóònù ẹ̀. Téèyàn bá l'accident gan, wọ́n á sáré máa pe, wọ́n á sáré mú fóònù ẹ̀ máa pe aráalé ẹ̀, lágbájá báyìí l'accident kankan báyìí o. Òun ló fi jẹ́ pé àwọn míì máa ń save nọ́mbà èèyàn tí at least ẹni tí máa yẹn Timothy pè ní alẹ́ ọjọ́ yẹn, wọ́n ló pè ìyàwó ẹ̀ wípé ibi báyìí ni òun lodge sí.
Tí ò bá lọ pè yàn lálẹ́ ọjọ́ yẹn.
Ṣe rí i pé nǹkan tó fi yẹ kéèyàn máa rìn straight náà nìyẹn. Ká ní pé wọn mọ̀ pé ká ní kò sọ fáwọn aráalé ẹ̀ pé ibi báyìí lòun lodge sí ẹ̀, pé wàhálà ńlá nìyẹn.
Ah, ó le díẹ̀ o. Wọ́n á kàn máa wà kiri.
Wọ́n kàn máa wá kiri ni. Di bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀ ìbádẹ́ lọ gbé.
Wọ́n lè kàn sọ pé wọ́n rí di bá a ṣe sọ̀rọ̀.
Wọ́n kàn sọ pé wọ́n rí ni. Ok, ó wá pe àwọn aráalé ẹ̀, which means pé lórí fóònù ẹ̀, fóònù nọ́mbà àwọn aráalé ẹ̀, ìyàwó ẹ̀ tó pè àti àwọn tó bá sọ̀rọ̀ last kó lè jìnnà. Ẹ wá call nọ́mbà yẹn wípé à, ẹ jọ̀ọ́ o, lágbájá báyìí o, tó forúkọ báyìí sílẹ̀ o, ó sùn, kò jí mọ́ o, ó wà lọ agbélọ́sọ hospital báyìí o, ẹ pàdé wa ń bẹ̀ o. Ìyẹn straight. Now ẹ wá tún wá ń pe ọmọọṣẹ́ yín tó wà nínú hòtẹ́ẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ẹni kó sọ wípé kò sí pé máa yẹn ò lọ́ọ̀jì síbẹ̀ yẹn.
Kàn rò pé kó fọkọ̀ bọ̀ àwọn láṣìírí.
Kò fò pé kó má dẹ̀ dárúkọ àwọn olùdarí hòtẹ́ẹ̀ yẹn.
Including àwọn.
Including àwọn, pé kó má dárúkọ wọn.
Àbí ìgbà téèyàn bá tiẹ̀ ti sọ pé ẹni yẹn ò lọ́ọ̀jì rárá.
Pé kò lọ́ọ̀jì rárá.
Ó mì pé kò sẹ́jọ́ bẹ́ẹ̀.
Ok, wọ́n wá tún wá ṣe rí pé kinní yẹn wà premeditated, wọ́n ti plan ẹ̀, torí wọ́n ní ọmọ yẹn nínú ìròyìn tá a kọ́kọ́ gbọ́ nígbà tó kọ́kọ́ tó fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ló sọ wípé wọ́n ní kóun fi àkáǹtì tòun gba owó.
Nígbà yẹn. Ìyẹn n tó dẹ̀ ṣe náà nìyẹn.
Nǹkan tó dẹ̀ ṣe náà nìyẹn.
So that tó bá fẹ́ trace anything, wọ́n á mọ̀ pé ẹni tẹ́ ń sọ yóò sanwó wọlé sí.
Trace anything, wọn ò ní Plan yẹn wọn náà ni wípé kán sọ wípé kò lọ́ọ̀jì síbẹ̀ yẹn.
Kọ́mọ́ dàbí irọ́.
Kó má dàbí
Ẹ̀yin ẹjẹ́ àlọ́ print statement of account iléeṣẹ́.
Ṣe lórúkọ ẹ̀ bẹ́ẹ̀?
Wọ́n bá rí àdẹ̀ kí n gba cash.
Àdẹ̀ kí n gba cash. So but wọn wá gbọ́n tó Ọlọ́run máa yẹn náà dẹ̀ pé àwọn Yorùbá believe pé èèyàn ní ẹlẹ́dàá, pé ok, bí èèyàn bá tiẹ̀ kú, ẹlẹ́dàá èèyàn ó sì lè act.
Bẹ́ẹ̀ni.
So nísìnyí báyìí, ẹ wá sọ pé kó má kọ́mọ yẹn má sọ. Ẹ wá ní òkè o, ẹ bá fún lówó, owó kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ fún? Owó pé keep your mouth shut, àbí owó don't say the truth?
Iná ni gbogbo àwọn ìbò tẹ̀ ń kálẹ̀ yẹn náà ni.
Àbí torí àmọ́rú owó tẹ́ fẹ́ fún ẹ wá ní.
Kódà wọ́n sọ gan-an pé àwọn ọ̀bá nìkan transfer owó fún sìn But ẹjọ́ lè bẹ̀rẹ̀ kan rò pé why tẹ fún sí salary ẹ̀ lẹ fún yìí.
transfer gbogbo ọlọ́pàá máa mọ̀. Fún tó pọ̀ tó báyìí, torí of course ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀, ó lè má gbà ju 10,000.
Káàtì àlọ́pọ̀ tán yányán àdìrú ẹ̀ kó gba 20.
Àkàkọ́ 20.
Kẹ́nìkan wá ní pé wọ́n fẹ́ ẹ wá fún 200,000.
Owó kíni?
Kọ́ wá ní àmọ́ kan rútọ́ lọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe rútọ́ lọ yìí náà lẹ́rù fún gbogbo àwọn workers yòókù?
Kí ló ṣe fún yín tó special? Then kí ló ń pè lọ ṣe nínú ilé? Wọ́n wá tún ní ibi tí àwọn ọlọ́pàá gan, wọ́n ti kọ́kọ́ pe àwọn ọlọ́pàá kan mọ́ra. Tẹ́ ẹ bá rí rántí, wọ́n ní pé wọ́n ní kóun lọ bá àwọn ọlọ́pàá ní òtẹ́ẹ̀ wọn.
Ọlọ́pàá. Ok.
Wọ́n ti kọ́kọ́ fẹ́ fi àwọn ọlọ́pàá kan, àwọn ọlọ́pàá yẹn tí wọ́n fẹ́ báyìí wọn. But ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn gan ti fẹ́ die down kó tó di pé àwọn activist kan, including àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ yẹn kò ti fẹ́ die down láàrin kan kó tó tó gbéra sọ padà.
Ọ̀rọ̀ yẹn ti fẹ́ die down láàrin kan nítorí pé Ṣùgbọ́n ìtara pé ah, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Kí ló tiẹ̀ ń ṣẹlẹ̀ gan? Èló gan la fẹ́ fún àtàwà ní lọ́tàn?
táwa nílé sọ̀rọ̀ òun lọ̀rọ̀ yẹn fi wá ló fi wá gbóra sọ, torí pé wọ́n ti kó àwọn ọlọ́pàá gan sílé ìtura wọn tó ti máa promise wọn ní huge amount of money.
Ẹ wo bí 2 2 million.
Ẹ jọ, ẹ jẹ́ kọ́rọ̀ yìí.
Ẹlòmíì rò pé ẹ̀ wọ́n padà gbowó àtọmọ. Èló gangan gbogbo salary ìjọba ń fún wa?
Lọ́dún, ẹlòmíì dẹ̀ ti fi gbogbo salary ẹ̀ lọ́dún ó ti fi yá loan.
Ẹlòmíì bóyá 65,000.
Ẹ kò lè gba 65. Ẹni tó wà lórí loan èmi, 5,000 ló ń gbà lóṣooṣù.
Láì ṣe wèrè.
Ó ti yá Ẹ̀hẹ́, òun ló fi jẹ́ pé tó bá ti wà lójú pópó
Ilé 5,000 báwo? Àti yá loan mọ́ easy, àti sánà ní wàhálà.
àti sán ni Wàhálà. Ẹlòmíì láti January títí December, 5,000 ní ó mọ̀ gbà. 5,000 tó ti fi gbogbo ẹ̀ yá loan. Torí tí ò bá yá loan, kò lè ní nǹkan kan tó fẹ́ fi ṣe. Àwọn máa lọ sí school.
Ok, kò lè ní nǹkan tangible kan Àbí gbàdé máa gba 65,000.
tó máa ṣe. Ok.
Níjọ́ ní àtúnra mọ́tò láì gba lóòrùn.
Àbíjọ́ wo ló fẹ́ kọ́lé? Àbíjọ́ wo ló fẹ́ ṣe? Ọjọ́ dẹ̀ ń lọ. Àwọn èèyàn sì fojú re wo profession náà.
Á wá rò pé ẹ wò tó bá lòun 2 million kan gbà.
Ẹ̀hẹ́n, á sáré lọ síbi kan.
tó bá fowó yẹn ṣe kọjá lé ló fi kọ́ tọ̀rà tọ̀rà náà fi lẹ window yóò ti rẹ̀ rẹ̀
Ẹ̀hẹ́n, sọ wọ́n máa wá ibi tí wọ́n ti máa sọ pé wetin you carry, ó yá, wetin you carry yẹn ni wọ́n máa fi sustain. Òun ló fi jẹ́ pé wọ́n máa wà desperate ṣẹlẹ̀ àwọn tó máa wà lójú ọ̀nà yẹn àbí tó bá mú anybody, because number one, kò sí salary mọ́. Salary ti lọ.
Ọjọ́ kan mò ń bọ̀ láti Èkó ni bí abájọ mo rò pé tọ́lọ́pàá yẹn ròjọ́ tá à ń sọ yìí nìyẹn. Mò ń bọ̀ láti Èkó ni, à ń lọ sẹ́dẹ̀, ọlọ́pàá sì yẹ̀wé mọ́tò wà dé fún ó rí driving license, ó rí, ó sàn rò pé dandan ni kówó jáde. Mo ní ká wá pé tówó ni owó ò ní jáde ń bì káàtì ẹ̀kẹ́ bẹ́ẹ̀ ṣe dáa dúró ẹ̀ ebi ń pa bí ẹ fún wa lówó ṣe pé yóò fún wa lówó.
Ìyẹn wà òkè.
Nígbà wọ́n yẹ gbogbo ẹ̀ wò títí títí tí ọwọ́ ara àwọn àbúrò mọ́ mi wà kan lẹ́yìn, ó ní wáì tí a fi lè gbé ń tọ́ sanra méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Mo ní ẹtún tẹ́ ẹ sọ yẹn sọ.
Ẹ tún sọ. So kéèyàn wá sanra ní ìsìn báyìí.
Ó ní wáyé ẹgẹ Emmanuel àbí kí ló pè ń jẹ́, ó ti ya wèrè dànù kéèyàn. Ó ní ànígbà tí òrin jẹ́ ọ̀sọ̀ mọ́.
Ẹ orí kí ló tẹ gbéyàn méjì tó sanra sẹ́yìn.
Ó ní wáì tí a máa gbé èèyàn méjì tó sàn. Mo ní èèyàn méjì kankan ló wà lẹ́yìn. Ọ̀nà méjì náà ni, àwọn méjèèjì nìkan náà ni, ẹnìkan ó jókòó wájú. Mo ní ṣe ìkejì sí ká lọ jù sínú búùtù.
Àbí bó la wá fẹ́ gbé sí?
Ó ní àjọ̀dé station.
Ẹ gbà mí.
Pa gbé èèyàn tó sanra méjì, ó yẹ sọ station yìí.
Ẹnì ṣó ń bẹ̀.
Bá ń pò yìí bá ń wá lójú ìmọ̀ pọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ tó máa ń ṣe ń gbà mí.
Èmi kò Ẹ̀rẹ́ lomi á dẹ̀ yìnbọn fún driver torí ₦20.
Illegal ni. Ah, ah.
Because àwọn
So ọ̀rọ̀ tẹ̀ ń bá bọ̀ ni pé ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ ti fowó.
Ó ti fi dí gbogbo nǹkan tó wà nílẹ̀. So kò sí nǹkan kan.
èyí tó bá wá pa lójúmọ́ yẹn gan lówó yóò ta tán sórí títì o.
Ẹ̀yẹ kó máa ta tán síbẹ̀ ni pé.
Yóò rò pé àwọn ò jọ púpọ̀ pẹ̀lú àti passenger àti driver.
Ṣé mo ní because ẹlòmíì ti lò 20 years gan, plot tó rà gan kò tiẹ̀ tí ì mọ block.
Kò tí ì ṣe àjàjàjàjà o.
20 lórí ẹ̀. Cooperative náà ló gbà.
Ilẹ̀ tó rà nínú igbó gan wọ́n ti kọ́lé bá.
Nínú igbó gan. Ọ̀gá ọlọ́pàá náà dẹ̀ máa pè pé ẹnìkan báyìí, nǹkan báyìí, ṣé mọ̀.
Àfàwọn owó tátán sí mi lọ́rùn.
Tátán sí mi lọ́rùn yìí.
Ọlọ́kadà yá.
Wetin you carry?
Orí ẹ̀ dàrú ni. Ó tẹ̀ tó kẹ́ máa bú yẹn bí gbà tí ipá àwọn náà bí.
Wọ́n kàn lọ kóra wọn sí àdúgbò ibì kan, wọ́n kàn láwọn ṣe kí náà pè nísìnyí báyìí. Ẹ rí i pé àwọn àtàwọn ọmọ yahoo báyìí, pàdípàdí ni wọ́n. Tán bá tiẹ̀ tún wọlé báyìí, tán tiẹ̀ tún wò pé àwọn kan wà tán tiẹ̀ kí wọ́n mú mọ́ wọn, kì í disturb. Torí wọ́n San àwọn táwọn ọmọ yẹn náà bá ti tí wọ́n bá ti olóyún kan tó máa ń pè pé maga don pay àbí nǹkan tí kinní yẹn ti jẹ, àwọn náà wọ́n ti lákàn details ọ̀gá ọlọ́pàá àdúgbò wọn.
Àwọn tí mọ time tó máa san.
Wọ́n á ti
Hello, sir. Ṣé ẹ ti rà láti ẹ̀rọ àwọn ni wàá sórí wàá sórí.
So wọn tiẹ̀ ní bọ́dà àwọn yẹn, ṣùgbọ́n àwọn tí ò bá ti ń settle wọn, àwọn lẹ máa rí pé.
You are under arrest.
You are under arrest.
You are very stupid.
Iṣẹ́ wo lẹ ń ṣe? Kíní kan kíní kan, ṣe mọ gbogbo orúkọ bẹ́ẹ̀. So wọ́n ti kó àwọn yẹn sínú hòtẹ́ẹ̀ wọn tó ti fẹ́ máa sọ fún wọn pé òkè báyìí ní kẹ́ ṣe ṣe, báyìí ní kẹ́ ṣe ṣe. Torí bẹ́ẹ̀ lọmọ yẹn, arábìnrin yẹn ni wọ́n ti ní kó ń lọ bá wọn, lọ́ọ̀yà wọn àti àwọn ọlọ́pàá ní hòtẹ́ẹ̀ wọn.
Lọ bá bí pé kó lọ gba cash.
Bí pé kó lọ gba cash ọ̀ kán kọ ní nǹkan tó máa sọ.
Ẹ ṣe pé wọ́n ti sọ̀rọ̀ owó kan yìí wípé ìbá ní kí n transfer owó fún ẹ sìn, but àwọn ọlọ́pàá lè get.
Wọ́n ti sọ, Wọ́n máa get.
Ó túmọ̀ sí pé one way or the other, bóyá cash ló lé tàgbà ní o bí kan ní o.
Ẹ ti mọ̀ pé ọ̀daràn gan ni wọ́n, ọlọ́pàá máa get yẹn, ó ti show pé Wọ́n ti mọ bó ṣe ń lọ.
Iná ni. Àti jọ má sọ fọlọ́pàá pé ó sùn.
Jọ má sọ fọlọ́pàá ẹ̀ kó sùn àti pé má dárúkọ wa.
Ẹ ibo làwọn gbélé ayé ìyá àbílẹ̀ ayé náà kan.
Ibo la Àbò náà kọ́ yìí.
Kí n àfẹ èèyàn ò lè jẹ́jọ́ oúnjẹ lọ.
Láéláé.
Mi ò rí bẹ́ẹ̀ ṣe lè lówó tó.
Kó sùn yàrá méjì pọ̀ lẹ́ẹ̀kan náà.
Kọ́ wa kọ́kọ́ 200 bedroom flat, yàrá kan bí inú studio yìí náà
Ibi tó bá ti ń ti yàrá kan bọ́ sí kan, ó ti fẹ́ ya wèrè.
Ó fẹ́ ya wèrè.
Kó sùn 2 hours níbí lálẹ́ ní alẹ́ kan ṣoṣo, kó tún dìde nù bẹ̀ torí kó ní kó nǹkan yàrá tó pọ̀.
Àwa àjọ wèrè.
Kó tún lọ ṣe pé àwọn èèyàn máa wò pé kí ló ṣe daddy, ṣé daddy wa alright?
Ó tún ti di wèrè nìyẹn.
Wọ́n Ṣe pé ó ti ṣe bẹ́ẹ̀ torí ẹ̀ ò pé nìyẹn.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí o, pé kò sí bí ẹ ṣe lè kọ́lé kó pọ̀, yàrá kan náà ló máa
Ibẹ̀ ló máa sùn. Tó o bá ti ń sun méjì mẹ́ta pọ̀ lálẹ́ òru ọjọ́ kan, ẹ ti máa gbọ́ daddy ṣe wà òkè.
Òru ọjọ́ kan, kódà òru ọjọ́ kan gan tiẹ̀ kọ́.
Bóyá kó tiẹ̀ tún bọ́ sí ọ̀la ń sìn, kó tún lọ sùn síbòmí ẹ̀, kó lè máa sọ pé ó ń jayé, wọ́n ti yàrá kan bọ́ sí kan bọ̀ tíbi tó o sùn sí lẹ́ẹ̀kan ṣoṣo yẹn náà ló lè wà, ó ò lè wà lórí bẹ́ẹ̀dì kan bẹ́ẹ̀dì méjì at a time.
Because Even kò máa sun yàrá kọ̀ọ̀kan lọ́sọ̀ọ̀sẹ̀, ó ti ya wèrè.
Ṣe àwọn pé kò wá òkè.
Nínú ilé kan, kò ń ṣe pé ó lọ sílé ẹ̀mí.
Nínú ilé kan. Ẹ nínú ilé kan.
So kí la wá ń lé, kí la ń fà, kí la
Ibi tí mò ń lọ gangan nìyẹn pé kí la wá ń lé.
Kí là ń lé, kí là ń fà.
Now, ó wá ní ẹ̀yìn yẹn, má gbàgbé àwọn wo gan ni àwọn afurasí tí ikú Adégòkè kàn. Ìyẹn nìròyìn tó wá rán wa létí lọ́wọ́ ìsàlẹ̀ pé kẹ́ ẹ má jẹ́ àgbàgbé àwọn tí àwọn afurasí tó jẹ́ olùjẹ́jọ́ tọ́rọ̀ náà kàn.
Tó kàn.
Ìròyìn ọ̀hún wá sọ pé ó láwọn afurasí olùjẹ́jọ́ tí ẹ̀sùn náà kàn ní ẹni tó ní ilé ìtura Hilton tó wà nílùú Ilé-Ifẹ̀, ibi tí Timothy kú sí gangan, ìyẹn Ọmọọba Ramon Adédọ̀yìn wọ́n ṣe lé ní tí í ṣe ẹni ọdún 64, ǹjẹ́ 64 kọ́ yẹn?
Years.
Wọ́n láwọn míì ní arábìnrin Adédèjì Adéṣọlá, ìyẹn ọmọbìnrin tó ní wọ́n pè ń lọ sílé wọn yẹn, tó ń jẹ́ ẹni ọdún 23, 23. Ìkan bẹ ọmọ Yíbò lòun, Chiefuna àbí nǹkan, wọ́n lòun jẹ́ ẹni ọdún, òun jẹ́ ẹni ọdún 24, àti Adéníyì Adérọ̀gbà, ẹni ọdún 37. Àwọn yòókù ní Olúwálé Lawrence, ẹni ọdún 37, ìyẹn 37, àti Oyètúndé Kazeem, ẹni ọdún 38. Adébáyọ̀ Adékúnlé tí í ṣe ẹni ọdún 35 náà, ó wà lára àwọn afurasí ọ̀hún, àti Ọmọọba Rahim Adédọ̀yìn, eléyìí tó jẹ́ pé ó ti nà pápá bòrà báyìí. Ọ̀rọ̀ náà sì tún kan Esther Asigwa tí òun náà ti na pápá bòrà, àti Moshood tí òun náà ti sá lọ pẹ̀lú. Ìyẹn ni pé àwọn tó ti sá lọ ti lọ bí mẹ́ta.
Èmi ò rò pé bóyá ara àwọn staff náà nìyẹn.
Yẹ staff ní gbogbo wọn. So ó túmọ̀ sí pé àwọn tí ọwọ́ tẹ̀ làwọn tó wà
ní custody wọn.
Kí la wá lè rò pé tó rà pé ilé ẹjọ́ wọ́n sì ń follow ọ̀rọ̀ yẹn lọ náà, kápẹ́ bíi pé wọ́n tẹ̀lé òfin ni àwọn àti ní ẹ̀ bá pààyàn kan pa náà ní òfin ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ilé ẹjọ́ kò rí bẹ́ẹ̀.
Wọ́n á ṣe òfin tó tó
Kí la lè sọ pé káwọn ilé ẹjọ́ sì máa retí?
Ẹ à wọ́n fẹ́ káwọn yẹn náà sọ̀ṣẹ́ mọ̀ pé wọ́n á fẹ́ ṣe ìwádìí wọn náà délẹ̀délẹ̀, kán ní evidences wọn kúlẹ̀kúlẹ̀, kì í ṣe lérèfé, nítorí pé kán má sọ pé à ṣe ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe báyìí fún wọn àbí nǹkan. Wọ́n máa gbogbo ẹ̀ ni kanlẹ̀ Kanlẹ̀ kanlẹ̀, tó fi jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn yìí náà ni wọ́n máa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò.
Wọ́n á fẹ́ trace ọ̀rọ̀ yẹn kanlẹ̀.
Níbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀, ṣe mọ̀ pé kò sí ni èèyàn mẹ́ta ò lè dúró méjì méjì.
Kò sí.
Irọ́ tán bá fẹ́ pa, ó máa fojú hàn. Àwọn witness ti ṣe mọ̀ pé lára irọ́ tí wọ́n ń pa náà ni pé Timothy ò lodge sótẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ìyẹn dẹ̀ ti Adéṣọlá yẹn ti sọ̀rọ̀ nípa ìgbà yẹn.
Ìyẹn dẹ̀ ti clear. Ó ti sọ pé ó lodge síbẹ̀.
Ó dẹ̀ sọ pé wọ́n ní kó má gba owó sínú ti company ní o, account tòun ló ń gbà sí.
Òun lòún gbà sínú
Ìyẹn ló fi hàn pé ó ṣàtúnbẹ̀, ó ló sùn bẹ̀, ok.
Ṣe rí, ó ṣeé ṣe kí Adéṣọlá yẹn kó má mọ plans wọn. Kọ́kàn sọ fún pé
Jọ ẹ ń bá ti sanwó wọlé lálẹ́ yìí, account ẹni kò gbowó sí.
lálẹ́ yìí, Kò gbowó sí. Instruction lòun dẹ̀ máa follow.
Á dẹ̀ ní yes sir.
Ẹ àní yes sir, ó tán. So ṣe mọ̀, ìyẹn ní àkọ́kọ́. Normally, ó yẹ kán tún ní kó fill form. Kò sí five star hotel tó máa dé, bó tiẹ̀ máa parọ́ sínú fọ́ọ̀mù yẹn, ìwọ tó fẹ́ lọ́jà máa fill fọ́ọ̀mù. So bóyá ó fill form, bóyá kò fill form, ó ti dolójú mẹ́rin nísìn, á lè mọ̀ ìyẹn Timothy.
Ó tiẹ̀ dábẹ̀ pé wọ́n ti sọ nígbà kan pé ibi tó kọ orúkọ sí àbí nǹkan, wọ́n change àbí nǹkan kan.
Wọ́n ní wọ́n change ẹ̀, ó dàpọ̀ gbọ́ something wọ́n change ẹ̀.
Something like that, pé wọ́n
Wọn ò fẹ́ kí traces wà rárá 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 ipò lodge síbẹ̀. Ṣùgbọ́n ibi tí Ọlọ́run ti máa wá mú wọn, òun ni wípé kò rìnrìn kọ́lọkọ̀lọ, òun náà ò farapamọ́ fún àwọn aráalé ẹ̀.
Ìyẹn lọ́lọ́run fi kẹ́ wọn.
Ìyẹn lọ́lọ́run fi kẹ́
Timothy.
Timothy yẹn, nítorí pé tó bá jẹ́ pé ẹni tó dinú náà ni, tàbí ó farapamọ́, tàbí ó rìnrìn kan tí ò straight, tí ò sọ fún àwọn aráalé ẹ̀ ibi tó lodge sí, ó ṣeé ṣe kíkiní yẹn. So àwọn ò mọ̀ báyìí pé bóyá ó ti sọ fún àwọn aráalé ẹ̀. Wọn ò mọ̀ wípé wọ́n ti sọ pé ibẹ̀ yẹn lòun lodge sí. Ara ìṣẹ̀lẹ̀ yìí náà lèmi náà rò wípé wọ́n sáré fi lọ change orúkọ hòtẹ́ẹ̀lì tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Torí ẹni tó bá ń lọ sí Ifẹ̀ ńsìn, Hilton Hotel ní ọmọ
lá máa wá kiri, òun náà máa wá kiri.
Àfahàn tó ti mọ ibi tó wà tẹ́lẹ̀.
tó wà Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ṣùgbọ́n ah God, kí ni wọ́n àṣà náà mọ̀ pé táwọn ṣe ò dáa, wọ́n wá lọ change orúkọ hotel yẹn pé káwọn èèyàn má bàa, torí business máa wálẹ̀.
Àlejò. Wọ́n wá lọ change orúkọ Òun ni even mistake gan ni, kò yẹ kí hotel yẹn wà in operation. Kò yẹ kó hotel téèyàn bá kú sí, ó yẹ kó wà under seal títí tó máa fi ṣe ẹjọ́ yẹn.
Kò yẹ kó wà in operation because anything ló lè ṣẹlẹ̀. Ok, gbogbo àwọn tó ń ní ọ̀nà pápá bora, ọ̀nà pápá bora, ṣé gọ́ọ̀mẹ̀ntì ò lè mú wọn? Wọ́n lè mú wọn náà, wọ́n lè mú wọn kàn sọ ni. But ara nǹkan tá ti ń sọ pé tá fi ń sọ nípa ọ̀rọ̀ database Nàìjíríà náà nìyẹn, kò sí proper database. Tó bá jẹ́ pé ẹ rí ẹnìkan tán ní ó ti ń ṣe armed robbery, tó bá ń ṣe nǹkan tí ò tọ́ ní lókè òkun, ní America or Europe or Canada, wọ́n á fi ẹlẹ̀, wọ́n á jẹ́ kó máa ṣe bíi bóyá òun lùyàn ní jìbìtì, bóyá 7 years ó sì lè máa ṣe.
Ìwọ ṣáà máa gbádùn tí Wàá ti fowó yẹn ṣe nǹkan rí.
Wàá máa gbádùn, wọ́n ń ṣọ́ ẹ̀. Wọ́n ń ṣọ́ ẹ, wọ́n track ẹ, wọ́n mọ̀, nítorí pé there is proper database. But ibi tí kò bá ti sí proper database lẹ́sìn akọ́ ẹnìkan ẹ wọ́n rí ó fẹsẹ̀ fẹ́ Ó sá lọ, igbá kan àwo kan and all of that.
Ó sá lọ.
Àìsí proper database náà, òun ló jẹ́ kí irú kí náà porúkọ ìṣẹ̀lẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ náà láti ṣẹlẹ̀. Ó mì pé àìmọye àwọn èèyàn tó ti lodge sírú hotel yẹn. Àwọn ìwà tí Adédoyin wù, ó ti jẹ́ kó fi hàn wípé èèyàn burúkú ni máa yẹn wípé, and that's not his first time, kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyẹn tó máa wá wádìí ọ̀rọ̀ yẹn.
Pé tán bá ṣèwádìí.
Délẹ̀délẹ̀, Tó bá ṣèwádìí, kì í ṣe ìgbà àkọ́kọ́ ẹ̀ because ó play àwọn smart games kan tó fi jẹ́ wípé kò kí ń ṣamateur nídìí iṣẹ́ yẹn.
Tó ẹ̀yin yẹn wa, bí ìgbẹ́jọ́ náà ṣe wáyé, òun la tó fi ní ká yọjú sí yìí o. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà nílé àtàwọn tó wà lókè òkun òun ni pé dídùn lọ́sọ̀ọ̀sọ̀.
Bẹ́ẹ̀ni.
Generally, irú bàbá Fẹ́mi Fálànà pẹ̀lú gbogbo akitiyan àti ìgbìyànjú wọn, Irú ọ̀rọ̀ wo àbí irú ọ̀rọ̀ ìmọ̀ràn wo la lè fi ránṣẹ́ sí wọn?
In fact, èèyàn ni wọ́n. Àṣẹ dànsákì wọn nítorí pé wọ́n gbìyànjú, nítorí pé tó bá jẹ́ pé kì í ṣe pé wọ́n fẹ́ ṣe human rights lawyer, kì í ṣe pé bóyá wọ́n torí wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ àwọn family àwọn Adédoyin.
Ìyẹn ló tiẹ̀ wá jẹ́ nǹkan tó yani lẹ́nu jù.
Wọn ò gbowó Ẹ ṣe tó wọ́n máa gbowó fúru case ńlá ni tó yẹ pé a máa sọ̀rọ̀ millions láti gbèrú bàbá yẹn, ṣùgbọ́n ká kí wọn pé wọ́n kò ṣe, and we need a lot more of people like that ní Nàìjíríà.
Kéèyàn dẹ̀ dúró bẹ́ẹ̀ kó lòun
Kó dẹ̀ ní okay, because òun náà ló jẹ́ kó máa jọ mí lójú fúnru Adédoyin at 64, because ó yẹ at 64, ó yẹ kéèyàn ti máa rò ó kí pé ilé ayé yìí, kí ló dẹ̀ wà ń bẹ̀? Ó ti lówó, ó ti nípò, ó ti mọ̀, a mọ̀ pé kí lèèyàn tún wá wá tó yẹ pé but bíi pé ká wá pààyàn ni.
Kí lè tó wá lóòótọ́ ni pé owó òkè tó lówó, èyí ò máa ṣiṣẹ́ kún náà ni.
Ah, ẹni tó dẹ̀ ń jí jíǹjì yẹ ẹ̀bọ̀ lẹ́yìn iṣẹ́ mọ̀, ẹni tó tẹ̀ wá pa wá jẹ́ breadwinner family, so sad. Kò tiẹ̀ sẹ́ni tí irú ikú bẹ́ẹ̀ náà tọ́ sí, ìbá má jẹ́ breadwinner.
Àmọ́ ikú gbóná ò dáa.
Àmọ́ So nígbà téèyàn dẹ̀ hustle
Àmọ́ ìyẹn tó wá jẹ́ tó tún wọ́n zù pé jẹ́ ń kàwé díẹ̀ sí i kí salary ò lè gbé pẹ́ẹ́lí.
kí life mi fi lè better tàwọn ọmọ mi, at least gbogbo bẹ́ẹ̀ mi ṣe tún ń ṣe wàhálà yìí, àwọn ọmọ mi á fi lè á rọ̀ wọ́n lọ́rùn díẹ̀, tó dẹ̀ wá bá kú òjijì pàdé, àwọn náà dẹ̀ bímọ.
Ah, in fact. Hey, ẹ wá já padà sórí ọ̀rọ̀ àwọn agbẹjọ́rò. Ṣé ẹ̀ ń pẹ́ sọ lẹ́ẹ̀kan pé àwọn agbẹjọ́rò Adédoyin náà, tí ó bá jẹ́ pé gbèsè owó náà ṣe.
Bẹ́ẹ̀ ni, tó wáyé pé ẹ Timothy náà ló ń gbẹjọ́rò fún.
Ìgbà wọn náà máa play against.
Àwọn náà máa Bẹ́ẹ̀ ni.
Now, pẹ̀lú side tí wọ́n wá wà nísìn, kí ni ìmọ̀ràn tá a lè fáwọn?
Kò sí ìkọ́tà kan máa ń sọ náà ni pé kán bẹ̀rù Ọlọ́run nínú gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe, ṣùgbọ́n kò sí bó ṣe wà yẹn, etí wọn ti di sí àwọn ganan máa kọ́ wọn ní gbogbo nǹkan tán máa máa sọ. Gbogbo nǹkan tán Wọ́n lè tálì.
Ni wọ́n máa kọ́ àwọn. Ah, ok, ọ̀rọ̀ yín ò gbọ́dọ̀ yàtọ̀ sí tiwa.
Nǹkan báyìí ni kẹ́ sọ o. Even àwọn ọlọ́pàá tí wọ́n ń pè gan, ọlọ́pàá sì máa wá ṣe witness. Ọlọ́pàá náà sì wà lára àwọn witness, so gbogbo wọn náà ti máa, àwọn náà lọ́ máa kọ́ wọn, ṣùgbọ́n nǹkan báyìí ni kẹ́ sọ, nǹkan báyìí ni kẹ́ sọ.
Nǹkan báyìí ni kẹ́ ẹ wí o, nǹkan báyìí ni kẹ́
So bó ṣe wà nìyẹn.
Anyway, ẹ já máa lọ lè já dágbére.
Tọ́ ẹ̀yin èèyàn wa, àtúnjẹ́ káwọn èèyàn wa gbọ́.
A tún padà bàbá tún ṣe ibi tẹ́jọ́ yẹn bá tún parí sí lọ́la a tún wá.
Ẹ ní ṣìrìn lágbára Ọlọ́run.
Àmín o, lórí àdúrà ni o.
Ọlọ́run á máa ṣọ́ gbogbo wa. Èmi ọmọ yín Sterling Olúbùnmi ló ń dágbére lórí ètò pé ká pàdé láyọ̀.
Tó ẹ̀yin yẹn wá, ẹ ṣé gan ni, adúpẹ́ lọ yín o. A tún máa mú wá fún yín bó bá ṣe ń lọ àti níta bá tún gbọ́. Ẹ ṣé o.
QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́.
The world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.